Irú ìbínú wo wàá lélẹ́yìí? Baálé ilé yìí lùyàwó ẹ̀ pa. Iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Mile 4 nílùú Port Harcourt nípínlẹ̀ Rivers ní baálé ilé kan wà báyìí o. Ọ̀gbẹ́ni Michael Chidozie ní ẹni ọdún 32 kan tó lu ìyàwó rẹ̀, olóògbé Ufuoma Chidozie, pa. Aláròye gbọ́ pé ọ̀rọ̀ pé kí olóògbé ọ̀hún máa san lára owó ilé tí wọ́n ń gbé ló dìjà sílẹ̀ láàrin àwọn tọkọtaya ọ̀hún tó fi di pé Chidozie fìbínú lu ìyàwó rẹ̀ pa pátápátá láìpẹ́ yìí. Ọ̀kan lára àwọn aráalé ibi tí wọ́n ń gbé ṣàlàyé pé láìpẹ́ yìí ni Chidozie pe ìyàwó rẹ̀ pé kó máa bóun san lára owó ilé tí wọ́n jọ ń gbé nítorí tí kò fi bẹ́ẹ̀ ságbára fóun láti máa sanwó náà lọ gẹ́gẹ́ bí ìṣe òun tẹ́lẹ̀. Ṣùgbọ́n olóògbé takú pé òun kò lè máa bá ọkọ òun sanwó ilé nítorí ojúṣe baálé ilé ni láti pèsè ibi táwọn ẹbí rẹ̀ máa máa gbé. Gbólóhùn yìí ló bí i nínú tó sì fi bẹ̀rẹ̀ sí í lù ú. Ẹnu lílù ọ̀hún ló wà tí olóògbé ọ̀hún fi dákẹ́ mọ́ ọ lọ́wọ́. Lójú ẹsẹ̀ tí Chidozie rí i pé ìyàwó òun ti kú ló ti pe ọ̀kan lára àwọn ẹ̀gbọ́n rẹ̀ pé ara àbúrò rẹ̀ kò yá o. Nígbà tí ẹ̀gbọ́n ọmọbìnrin yìí débẹ̀, òkú àbúrò rẹ̀ ló bá nílẹ̀ nínú ilé. Lójú ẹsẹ̀ ni ẹ̀gbọ́n olóògbé ọ̀hún ti sáré lọ fìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá agbègbè Agip ní Mile 4 nílùú Port Harcourt létí, táwọn yẹn sì ń wá ọkọ tó lu ìyàwó rẹ̀ pa ọ̀hún. Lẹ́yìn ọjọ́ bíi mélòó kan ní ọwọ́ tẹ Chidozie níbi tó sá pamọ́ sí, táwọn agbófinró sì fọwọ́ òfin mú jù sáhàámọ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Grace Iringe-Koko, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹfà oṣù kẹta ọdún yìí sọ pé ẹ̀gbọ́n olóògbé ló wáá fìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn létí, táwọn sì tara ṣàṣà lọ síbẹ̀. Ó ní àwọn rí òkú olóògbé ọ̀hún nílẹ̀ pẹ̀lú ojú àpá lílù lára rẹ̀, èyí tó fi hàn gbangba pé ṣe ni ọkọ rẹ̀ lù ú bàjẹ́ kó tó kú. Alūkkóró ní àwọn máa tó bẹ̀rẹ̀ ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, táwọn sì máa fojú rẹ̀ balẹ̀ ẹjọ́ láìpẹ́ rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.